Ẹ kú dédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná tí ìjọba ní kó lọ́ọ́ rọ́ọ̀kùn lé lórí ẹ̀sùn àgbèrè pẹ̀lú abilékọ sọ̀rọ̀ o. Kọmíṣánná fún àkànṣe iṣẹ́ ìpínlẹ̀ Jigawa tí ìjọba ti jáwèé gbélé ẹ̀ fún lórí ẹ̀sùn wípé ó ní àjọṣepọ̀ pẹ̀lú abilékọ kan, Auwal Danladi Zakari, ti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ lásán ni o. Irọ́ tó jìnnà sí òótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kan òun. Kódà, Zakari ní òun ṣetán láti gbé àwọn tó wà nídìí ọ̀rọ̀ náà lọ sílé-ẹjọ́ gíga. Ó ní àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí fẹ́ẹ́ ba òun lórúkọ jẹ́ ni o. Ọlọ́pàá Hisbah ìpínlẹ̀ Kánò ló fi ẹ̀sùn sẹ̀ríà múlẹ̀ lórí ẹ̀sùn wípé ó ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó oníyàwó. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Hisbah, Abba Sufi, ṣàlàyé pé ọkọ obìnrin náà, Nasiru Bulama, ló fi ẹ̀sùn kan kọmíṣánná pé ó ń bá ìyàwó òun ní àjọṣepọ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná tí ìjọba ní kó lọ́ọ́ rọ́ọ̀kùn nílé ọ̀hún ti sọ pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí kò ní ẹsẹ̀ ńlẹ̀ àti pé wọ́n fẹ́ẹ́ ba òun lórúkọ jẹ́ ni. Mo rọ gbogbo èèyàn láti kọ etí ikún sí ìròyìn tí wọ́n ń gbé jáde nípa mi yìí torí kò rí bẹ́ẹ̀ rárá. Ọkùnrin tó níyàwó nílé ni mí o, nítorí náà mi ò lè ṣe ohunkóhun láti tàbùkù bá ìgbéyàwó mi. Gbogbo ara mi ni mo fi ń gbárùkù àlàkalẹ̀ àti òfin ìgbéyàwó. Mi ò ní í mú ọ̀rọ̀ yìí ní kékeré o, mo sì ti ṣetán láti gbé àwọn tó fẹ́ẹ́ bà mí lórúkọ jẹ́ yìí lọ sí ilé-ẹjọ́, Ọ̀gbẹ́ni Zakari ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀wẹ̀, Gómìnà Umar A. Namadi ìpínlẹ̀ Jigawa ti pàṣẹ pé kí kọmíṣánná náà ṣe gààyà fún òfin iṣẹ́ rẹ̀ lọ́wọ́ yìí títí tí ìwádìí yóò fi parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.